Wọ́n kú dédé àsìkò wé rí dédé bí rẹ̀ bá ti ń gbọ́ ní. Ìjẹ̀bú àti Remo Connection TV rà ti ń kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára láti mú dédé àwọn ìròyìn àtìgbàdégbà rè ń jáde síta sétí ìgbọ́ wọn. Olúwatóbilọ́ba Dáramọ́lá lórúkọ èmi. Ó yẹ kí wọ́n wọ́ Lai Muhammed tuurutu lọ sílé-ẹjọ́ ni o lórí ìròyìn òfegè ró ń gbé jáde nípa Peter Obi, Edwin Clark rè sọ wá. Alábòójútó tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ rẹ̀ níṣe pẹ̀lú ìgbéròyìn jáde lórílẹ̀‐èdè Nàìjíríà rè tún jẹ́ adarí agbègbè apá gúúsù orílẹ̀‐èdè Nàìjíríà Edwin Clark ti pe alákòóso ètò ìdájọ́ àti agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè yìí Abubakar Malami fọ́ ní kíákíá ní wàràǹṣeṣà láì wàràrò kó tètè yá wọ alákòóso fún ètò ìgbéròyìn jáde àti àṣà lórílẹ̀‐èdè Nàìjíríà Lai Muhammed tuurutu lọ sílé-ẹjọ́ látàrí fọ́ omi gbé ìròyìn ẹlẹ́jẹ̀ ìròyìn òfegè jáde nípa adíje dupò aláṣẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party ìyẹn Peter Obi rè fìdí rẹmi nínú ìdìbò aláṣẹ róun wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún wèé. Clark ṣàlàyé fọ́ ó ti fi hàn gbangba gbangba pé alákòóso fún ètò ìgbéròyìnjáde àti àṣà ìwé Lai Muhammed ó jẹ́ ẹni rè ń ṣagbátẹrù tó sì ní ìpìlẹ̀ ìròyìn èké. Ó ní fún ìdí èyí kò sí ṣíṣe bẹ́ẹ̀ sì ní èsì àìṣe o kí Malami kó tètè yá gbé ìwádìí alágbára kalẹ̀ nípa àwọn iṣẹ́ Lai Muhammed kí ó sì tètè yá wọ́ tuurutu lọ ilé-ẹjọ́ torí fọ́ ìròyìn tí Lai Muhammed ń gbé jáde èmi ṣe ìròyìn rè fẹsẹ̀ múlẹ̀. Mọ́ṣímì díje dupò gẹ́gẹ́ bí ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà Akpabio rè sọ wá. Alákòóso tẹ́lẹ̀ rí rè ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbègbè Niger Delta róun tún jẹ́ aṣòfin rí wọ́n yàn láti apá àríwá ìlà oòrùn Akwa Ibom Aṣòfin Godswill Akpabio ti pariwo síta fọ́ irọ́ ńlá rè jìnnà sóòótọ́ rí ọ̀rọ̀ kan rè ń jà ràìnràìn fọ́ òun ti jáwọ́ nínú èròǹgbà òun láti díje dupò gẹ́gẹ́ bí ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin yìí digbí ròun sì dúró nínú èròǹgbà òun láti dupò náà. Akpabio wé rò ti jẹ́ gómìnà nípínlẹ̀ Akwa Ibom lẹ́ẹ̀mejì lọ́tọ̀ọ̀tọ̀ róun sì tún jẹ́ adarí tẹ́lẹ̀ fún ilé-ìgbìmọ̀ asòfin rẹ̀ kéré jùlọ. Bẹ́ẹ̀ sì ni àwọn ìròyìn kan gbé fọ́ ó ṣeé ṣe kó jáwọ́ nínú èròǹgbà rẹ̀ yìí látàrí fọ́ ó fẹ́ bá aláṣẹ ra ṣẹ̀ṣẹ̀ yàn ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣiṣẹ́. Akpabio rè jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n ń gbèrò àti díje dupò aláṣẹ tẹ́lẹ̀ ṣùgbọ́n rè juwọ́lẹ̀ fún Tinubu níbi ìdìbò abẹ́lé aláṣẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC. Akpabio ti wá pariwo síta fọ́ irọ́ ńlá rè jìnnà sóòótọ́ ni torí fọ́ àwọn màdàrú ni wọ́n wà nídìí ìròyìn náà. Ilẹ̀ Gẹ̀ẹ́sì ti fi orúkọ orílẹ̀-èdè Nàìjíríà sínú orúkọ àwọn orílẹ̀-èdè rí wọ́n gbégidínà fún àwọn òṣìṣẹ́ elétò ìlera láti wá máa ṣiṣẹ́ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ìwé rẹ̀ jẹyọ lẹ́yìn oṣù kan rí àjọ elétò ìlera àgbáyé ìyẹn World Health Organization WHO taari orúkọ àwọn orílẹ̀-èdè 55 síta fọ́ orúkọ orílẹ̀-èdè Nàìjíríà ó pẹ̀lú wọn fọ́ wọ́n mi kojú ìpèníjà rẹ̀ ga púpọ̀ lórí ọ̀rọ̀ ètò ìlera. Rèyí rè fà tó jẹ́ fọ́ ṣáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rí wọ́n jẹ́ elétò ìlera wọ́n ń jápa wọ́n ń sá kúrò lọ sílẹ̀ Gẹ̀ẹ́sì. Ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ti wá fọ́ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè mìíràn wí wọ́n ń sọ wọ́n tọwọ́ tẹsẹ̀ fọ́ wọ́n gbọ́dọ̀ wá ṣiṣẹ́ ètò ìlera àti ti alábọ́dé àyàfi róun bá jẹ́ fọ́ àdéhùn rẹ̀ nágbára wà láàrin ìjọba orílẹ̀-èdè méjèèjì. Afurasí alújìbìtì orí ẹ̀rọ ayélujára kan lọ́wọ́ ti bá nípìnlẹ̀ Ondo látàrí fọ́ ó dá ẹ̀mí àwọn mẹ́rin kan légbodò. Tí kì í bá ṣe dídé táwọn ọlọ́pàá àgbègbè Ìjọka nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo tètè dé ibi tí ọwọ́ ti bá afurasí alújìbìtì orí ẹ̀rọ ayélujára kan rà mọ́ sí Yahoo Boy ní níṣẹ́ làwọn èèyàn rẹ̀ náwó gan lágbègbè ìbáràn lọ sọ́run àrèmábọ̀ látàrí fọ́ ó fi ọkọ̀ rẹ̀ ó fi rún àwọn mẹ́rin kan lọ sọ́run àrèmábọ̀. Ọkùnrin afurasí rí wọ́n dárúkọ rẹ̀ yìí rè ń wa ọkọ̀ Toyota lópòpò kan tí ó sì yà bàrà kúrò lọ́nà ẹ̀ tó lọ́ọ́ yà bá àwọn ọlọ́kadà tí wọ́n ń ṣiṣẹ́ ajé wọn. Àwọn tọ́rọ̀ wé sójú ẹ̀ sọ fọ́ tí wọ́n bá wọn fọ́ náà wọ́n tú inú mọ́tò rẹ̀ wọ́n bá àwọn èròjà dúdú bíi kí wọ́n fi ṣe nǹkan aburú nínú ọkọ̀ arákùnrin náà lásìkò tí wọ́n fẹ́ẹ́ ràn lọ́wọ́.
Ìwé rẹ̀ fà ló fi jẹ́ fọ́ náà wọ́n rí ohun dédé rán rí lórí ẹ̀ náà bá fọ́ ó fi hàn dájúdájú fọ́ iṣẹ́ ibi oníṣẹ́ ibi apọnmọ́rẹ́balùwẹ̀ rèmí ṣètùtù ọ̀la nọkùnrin ẹ̀wẹ̀ máa jẹ́, ìyẹn Yahoo Plus. Látàrí ohun táwọn èèyàn tajú kan nínú ọkọ̀ ọ̀dọ́kùnrin rò ń fà tí wọ́n fi gbáyà ni wọ́n sì fẹ́ gbẹ̀mí lára rẹ̀. Ẹgbẹ́ Ọmọlẹ́yìn Kristi, ìyẹn Christian Association of Nigeria, CAN, ti bẹnu àtẹ́ lu iléeṣẹ́ rèmí ṣe wàrà inú agolo kan ra mọ̀ sí Peak Milk látàrí fọ ìpolówó kan rí wọ́n sọ pé èbójúmu tó rí wọ́n ṣe. Adarí ẹgbẹ́ Ọmọlẹ́yìn Kristi CAN ti bẹnu àtẹ́ lu ìpolówó ọjà wọn tí wọ́n ṣe fún ọdún àjíǹde Jésù ríbi tí wọ́n ti lo kíkan Jésù mọ́ àgbélébùú láti fi gbé ìpolówó ọjà wọn lárugẹ lọ́jọ́ Jímọ̀ tí a kan Jésù Olúwa wa mọ́ àgbélébùú gangan. CAN sọ fọ́ ọ̀nà rí wọ́n gbà gbé ìpolongo ọjà yìí kalẹ̀ èbójúmu rárá, bẹ́ẹ̀ sì ni ó jẹ́ ìtẹ́wọ́gbà fún àwọn ọmọlẹ́yìn Kristi káàkiri àgbáyé. Akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ CAN ìwé, Barrister Joseph Daramola, nínú ọ̀rọ̀ ròhun fi léde nílùú Àbújá, kìlọ̀ fún iléeṣẹ́ rèmíṣẹ́ ọ̀rá inú agolo wé fọ́ adára kí wọ́n tètè wá àrùn ṣe sí fọ́nrán ìpolongo yìí, kí wọ́n sì tẹ ìwé ẹ̀bẹ̀ wọn síta fún gbogbo ọmọlẹ́yìn Kristi fọ́ kàn má bínú tàbí kí wọ́n fimú kàtà òfin tàbí kí àwọn Kristẹni ò dẹ́kun àti máa ra ọjà rí wọ́n mi tà. Jọ̀wọ́ yọ̀ǹda Nnamdi Kanu o gẹ́gẹ́ bí ẹ̀bùn ìdágbére, Ohanaeze rè sọ wá fún Buhari. Aláṣẹ Muhammadu Buhari ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí fọ́ kó dá Nnamdi Kanu sílẹ̀, ìyẹn ní rèmí léwájú ẹgbẹ́ Indigenous People of Biafra, IPOB, kúrò nínú àhámọ́ ròhun wà bí aláṣẹ ṣe mí fi ipò sílẹ̀. Ohanaeze Ndigbo ni wọ́n jẹ́ ẹgbẹ́ kan nínú ẹ̀yà Ìgbò rí wọ́n rọ aláṣẹ Muhammadu Buhari fọ́ kí ó dá Kanu sílẹ̀ bí ó ṣe ń kúrò lórí àlééfà. Olóyè Okechukwu Isiguzoro sọ fọ́ bí ìjọba àpapọ̀ ṣe gba ẹ̀bẹ̀ àwọn Boko Haram tí wọ́n sì foríjì wọ́n, ó yẹ kí ìjọba àpapọ̀ àti Buhari lè dá Kanu lẹ̀ o, torí fọ́ bákan náà ni gbogbo wa ṣe rí níwájú òfin, àparò kan èsì gbọ́dọ̀ ga jù kan lọ. Ẹ wò ó, kó dùn kó pọ̀ kó pẹ́, Ọlọ́run ọba báyìí òun rí ló ń fúnni ṣe. Ẹni jù wá ìlọ nínú ìròyìn rà mú wá sétí gbọ̀nyìn láti ìkànnì ra wa ìyẹn ìkànnì ayélujára rẹ̀ tí mi gbọ́n ní Ìjẹ̀bú àti Rẹ́mọ Connection TV. Títí dìgbà mìíràn ra ó tún máa pàdé ra mi kí wọ́n o lórí ìkànnì ayélujára ra wa yìí, Ìjẹ̀bú àti Rẹ́mọ Connection TV fọ ilé ní lẹ́ni ọ̀nà ní nọ̀wà náṣẹ́ aláwùrábí. Olúwatóbilọ́ba Dáramọ́lá rèmí jábọ̀ ìròyìn fún Ìjẹ̀bú àti Rẹ́mọ Connection TV. Ire o.